Ok, ìwòsàn tí Quran lè ṣe, ṣe ń gbọ́ mi? Number one, a ní ìwòsàn physical, Quran máa ṣe. A jẹ́ ní ìwòsàn spiritual, Quran máa ṣe.
Bí èwo? Ẹ fún wa lápẹẹrẹ, ẹ fún wa ẹni sùúrù. Physical yẹn, fún wa lápẹẹrẹ.
Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ.
Ṣé torí bá ń fọ́ mi ń sìn àbí tínú bá ń run mí?
Ẹ jẹ́ kí n
Ṣé àyà wà tá lè kà tó máa jẹ́ kí inú run yẹn lọ? Àbí tí wọ́n bá yìnbọn, ṣé àyà wà tí mo lè kà?
ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ jẹ́ ń délẹ̀. Physical tẹ̀ ń sọ ni, ṣé àyà wà tí mo lè kà sára tí máa lọ gbáyà sí ìbọn báyìí tó máa ṣá mi ládàá? Ṣó wà lára physical nìyẹn? Tó bá wà, ẹ sọ fún wa, ẹ ṣe.
Ṣeré tí ayé bá ṣe ń gbọ́ mi sìn, àyàwó àtẹ́kà wọ́n ń ṣe rúkìá fún yàn. Ẹni tó bá ya wèrè tí wèrè táǹjọ̀nú wọnú ẹ̀, rúkìá wà tí wọ́n fi jáde láwọn ayatò rukayat.
Ẹni sọ ẹ fìyẹn ẹ sọ àyà náà a fẹ́ mọ̀. Mr.
Ẹ máa gbọ́ mi.
Lawal, Mr. Lawal, ẹ má jẹ àwọn òun fẹ́ àròyé bíbá.
Ok, kọ́là Musa nínú
Ẹ sọ àyà náà fún wa ká dẹ̀ ká. Kùránì là ń sọ. Ẹ sọ súrà báyìí báyìí o, kò jù bẹ́ẹ̀ lọ.
ọ̀ya nínú Musa nínú àwọn àyà yẹn, kúlẹ̀ àwùjọ bí rọ́bì nurse, maliki nurse, ilahi nurse, tí gbogbo yín mọ̀ tẹ́yìn náà mọ̀.
Kí ló lè ṣe? Ó lè wo orí fífọ́, ó lè wo inú ẹni sùúrù, ó lè wo inú orí fífọ́.
Ẹ stand. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní tó máa ń bí mi olówó Èkó, ẹ kí jẹ́ kéèyàn sọ̀rọ̀ ní tó máa ń bí mi nú nìyẹn. Kúlẹ̀ àwùjọ bí rọ́bì falak, ṣé ń gbọ́ mi ń sìn? A fi ń ṣẹ́gun ọ̀tá ni, a fi ń ṣẹ́gun gbogbo nǹkan tí ó bá jẹ́ nǹkan bí àṣàsí máa ń ṣe nìyẹn. Ṣé ń gbọ́ mi ń sìn? Tẹ́ bá wá ń sọ̀rọ̀ pé orí fífọ́, ẹ tí understand, àyà tẹ́ kà torí bá ń fọ́ yín ó wà. Ṣùgbọ́n Ìsìláàmù tiwa, ṣe understand, kò fi balẹ̀ sórí tí kò yẹ kó fàyàbalẹ̀ lé lórí. Ìwọ torí bá ń fọ́, ẹgẹ́ lọ́wọ́ ẹ̀ ń sìn lọ́dọ̀ àwọn Lárúbáwá, àwọn náà ní àwọn nǹkan. Nílẹ̀ Yorùbá wa náà, a ní àwọn nǹkan tí wọ́n ń lò fún ẹni sùúrù.
Ẹ no, Mr. Lawal, Mr. Lawal, Mr. Lawal, no, ẹ má bínú, ẹ má bínú, ẹ ti ń lẹ́ fi lẹ Yorùbá wa lẹ̀.
Ẹ kí n sọ̀rọ̀ fún yín.
Nǹkan tá a béèrè lọ́wọ́ yín, ṣé àyà wà tó lè wo orí fífọ́? Ẹ̀dẹ̀ ló wà. Ẹ fún wa ní àyà.
Ó ń bẹ nínú Quran bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
No, Mr. Lawal, ẹ má bínú, màá fún yín máìkì nsìn. Ẹ fún wa ní àyà náà tó ń wo orí fífọ́, inú rírun, kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tá a fẹ́ mọ̀ ni pé ṣé Kùránì láǹfààní? Àyà wo ló ń wo? Ẹ sọ àyà náà fún wa kàkà. Tínú bá ń wá, torí bá ń fọ́ wa o, àyà tó ń wò, ẹ sọ fún wa.
Tinubu ń yín ṣe ń gbà tẹ́ bá ka àwọn amat min shari mọ̀nkọ́lak, tẹ́ bá fi ìgbàgbọ́ kà a'udhu bi kalimatillahi taama min shari khalaq.
Èwo ni èwo ni kí lẹ, ẹ má bínú o, èmi máa ní láti come in bẹ́ẹ̀ yẹn o. Kí lẹ mean by ìgbàgbọ́?
Allahumma àfíní fi badani wa àfíní fi samui la ilaha illa anta.
Mr. Lawal, Mr. Lawal, Mr. Lawal, ẹ dúró. Mr. Lawal, ẹ dúró. Nǹkan tẹ́ ẹ sọ ni pé ìgbàgbọ́ yẹn kò yé mi o. Ṣé torí bá ń fọ́ mi sìn, tí n bá wá lo paracetamol, ṣé mo gbọ́dọ̀ fi ìgbàgbọ́ sí paracetamol yẹn kó tó ṣiṣẹ́ ni? Ṣé ẹ get Mr. Lawal, ṣé ẹ get nǹkan tí mo sọ ṣá?
Kí lẹ sọ?
Ẹ sọ pé
No, ms
Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ gbogbo nǹkan tó bá ti jọ mọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní time.
ms ẹni sùúrù àfàlàwà ẹni sùúrù.
Gbogbo nǹkan tó bá ti jọ Ọlọ́run, mo láì kóyàn tẹ́ béèrè yẹn.
Wọ́n ní tẹ bá ní ìgbàgbọ́ lórí ẹ̀ kó máa ṣiṣẹ́.
Kóyàn tẹ́ béèrè yẹn, mo láì kẹ́ gan.
Tí ẹ bá ní epo nínú mọ́tò yín, ẹ tẹ bá re epo sí ẹ̀wọ̀n kí mọ́tò yín ò lè ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ wáyé kí n wá ṣàlàyé kíní kan fún yín.
Tẹ bá lọ ra ẹni sùúrù, tẹ bá lọ ra epo sí ẹni sùúrù, a sọ̀rọ̀ fá fún yín bí.
Ẹ gan tó bá ṣe oògùn fún ẹ, tó o bá ti ní ìgbàgbọ́ nínú oògùn tán ṣe fún ẹ nínú Ifá, ṣé ń gbọ́ mi sà? Òun náà là ń sọ gbogbo ẹ náà ni, à ń sọ gbogbo ẹ náà ní ilẹ̀ wa nìyẹn.
A ò sọ̀rọ̀ ogun fún yín.
Nílẹ̀ Yorùbá, tí o bá ti nígbàgbọ́ ń bẹ̀, kò ní ṣiṣẹ́.
A ò ẹ fi Mr. Lawal, oh God, a ò sọ̀rọ̀ ogun fún yín, kò sí gbàgbọ́ nú ẹ̀. Ogun tí ò bá jẹ́, wọ́n sọ pé ewé ẹ̀ ló kù kan, kò sí nǹkan tó ń jẹ́ gbàgbọ́. So ẹ gbé gbàgbọ́ dànù, àwa ò ní gbàgbọ́ ń bì. Tógùn ò bá ti jẹ́, ewé ẹ̀ ló kù kan, simple. So nǹkan tẹ̀mí ń sọ fún yín ni pé ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ wa clearly.
Ewé ẹ̀.
Quran tí a máa kà tí orí ẹ nísìnyí báyìí, orí ń fọyàn bí ìsìn, mo á fẹ́ kó kí ni nǹkan tí máa lò pé Quran wo ni máa kà fún ẹ sọ̀nà àdẹ ká gbé jáde ká kà á nà ẹ dẹ̀ sọ.
Òun mo ti sọ fún yín lẹ́ẹ̀kan yẹn. Òun náà mo ti sọ fún yín yẹn, jẹ́ fi gbàgbọ́ kà.
Quran kí ni? Èwo ni gbàgbọ́? Ìgbàgbọ́ yẹn ni kẹ́ ẹ yọ kúrò níbẹ̀.
Ẹ fi ẹ fi ẹ fi ìgbàgbọ́ kà.
Tẹ́ bá ti fi gbàgbé, bá ti sọ̀rọ̀ gbàgbọ́, àbòsí ti wà ńbẹ̀.
Ṣó ti yé yín sìn?
Kò sí nǹkan tó ń jẹ́ ẹ fi gbàgbọ́ kà. Ìtumọ̀ ìgbàgbọ́, ẹ mọ ẹ mọ ẹ ẹ ẹ
Ẹ ò Mr. Lawal, ọ̀dọ̀ yín pariwo, ẹjọ́ ẹ sọ àyà náà ká gbé síta, fẹ́ kà ká tiẹ̀ fọ́wọ́n yẹn láǹfààní kó jẹ àǹfààní látọ̀dọ̀ yín. Wọ́n á lè mọ̀ pé Kùránì o kò ń ṣèwé lásán mọ́ o, nǹkan ti wà ńbẹ̀ torí bá ń fọ́ ẹ, tínú bá ń rìn, àyà ti wà tó máa lọ ka o. So Allah tó bá jẹ́ pẹ̀lẹ́ lè tọ́mú wá ń sìn tí Allah bá ṣe léyìí, Màá gbà fàlà pé Allah àlùjọ̀nú ẹ̀ ó gbìyànjú. Àmọ́ tí ò bá sí Allah, useless, torí ìwé ẹ̀ kò sí nǹkan tí ìwé ẹ̀ wá lè dá ṣe. Àwa ní ewé méjì lásán tó yẹ pé ó máa dìbọn mú, máa dàdá mú. So Allah àti gbogbo Kùránì, ìwé àdì Kùránì, so kò wọ́n ní nǹkan tí ìwé yẹn lè ṣe. Ojú gbà mí tí fàlà àti Muhammadu. So tẹ́ bá ẹ sọ àyà náà ká ètè bá yín kà.
Ẹ má ẹ má sọ tẹ̀ ẹ sọ ẹ mọ́.
Jọ Ẹ sọ àyà náà yẹn là ń dúró de. Ẹ sọ àyà náà ká tó tẹ̀síwájú.
Ẹ ẹ fún mi ní few minutes. Ṣé ń gbọ́ mi ń sìn? Kí n search fún ẹ máa rí ń sìn.
Ẹ a máa dúró dé yìí tẹ́ bá ti ṣe tán. Ẹ lọ sáàṣì fún. So fún ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa lára ilẹ̀ tí ń rí yẹn, tá a bá ń sọ fún yín pé Quran ìwé lásán bíi newspaper ni Quran. Tẹ́ bá ń gbọ́ newspaper wúlò ju Quran lọ, torí tẹ́ bá ka newspaper, ẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, wọ́n á sọ sínú ìwé ìròyìn. Quran ìwé lásán tó jẹ́ pé ìtàn wọn Lárúbáwá ló sọ sínú ẹ̀. Bí Muhammadu ṣe gbàyàwó ọmọ ẹ̀, ó wà ń bẹ̀. Tó bá rí Christian, má bàa ṣọ̀rẹ́. Ẹni tí ò ń ṣe Christian, má bàa ṣe. Bàbá àti ìyá ẹ̀ tó bá ṣe Islam, má bàa ṣe. Àwọn ìtàn yamayama yẹn ló wà nù Quran. Bọ̀ báyìí sì wọ́n ní Quran àyà kan wà, ó máa wo orí fífọ́, inú rírun, ẹ̀dọ̀ dúdú. Wọ́n fẹ́ fún wa ní àyà náà. A ti rí sí pé Arab level irọ́ lásán ni.
Èèyàn kan Èèyàn kan sọ pé àyà jẹ̀díjẹ̀dí tán bá ní yẹn náà ó dẹ̀.
Ẹ má bínú o, ẹ má bínú, olówó kó ẹjọ́, ẹ jẹ́ kí n wọlé díẹ̀.
Ok. Jẹ́ tó dẹ̀
So Mr. Lawan Lọ, tí èèyàn bá sáré wá bá yín lọ́nà, tí ẹnìyẹn orí dẹ̀ ń fọ́, orí yẹn ti fẹ́ pa, ẹ ṣẹ̀ máa lọ máa wá kínní yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ sórí kó máa dún lórí yín ni.
Gọ́gù Gọ́gù Lọ wo Gọ́gù, ọ̀ ń bọ̀ ẹ̀ kan dé.
Àbí báwo?
Gọ́gù ló túnṣe máa ṣàlàyé fún wọn.
Ẹ mọ̀
Àwọn
Kọ́lá Musa mọ́jẹ́ tún bí iṣẹ́ iná
àwọn tó wò wá.
Ẹ fún wa ní kò
sayubutiluhu iná ala yuslu amalu mufsidin.
Quran kí ni, Quran kí ni yẹn?
Àyà yẹn, ibi tó wà ni mo fẹ́ sọ. Ṣe understand?
Ó yẹ ẹ sọ, ó yẹ sọ fún mi kí n gbé jáde. Kọlù Musa, ó yá, torí Musa ni mo gbọ́ ohun Musa mẹ́rin.
Suratu Yunus, Quran 81.
81 verse
Suratu Yunus, Quran 81, àyà 81.
verse kí ni? Verse kí ni? Èmi mo mú tí ariwo yẹn pọ̀. Quran 81 verse kí ni? Quran 81 verse 1, Quran 81 verse 3, verse kí ni? Àwọn ọmọ ń pariwo ń bẹ̀ yẹn fún wa ní kíní ìkí àná Mr. Lawal. Quran 81 verse kíní now?
Level irọ́ pọ̀. Àwọn ará bíi báyìí sìn aṣọ àyà.
Yunus yẹn. Sorry, please, can I come up?
Hello, kí lẹ sọ?
Suratu Yunus is not Quran 81.
Hello. No, Suratu Yunus, Suratu Yunus, àyà 81, 81.
Suratu Yunus aya 8.
Ẹ káalẹ́ o, ẹ jọ̀ọ́ má bínú, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká dá Mr. Lawal lóhùn. Ẹ ṣe.
Ṣé wọ́n ti lọ ń wò ó? Quran 10 ni, Quran 10, àyà 81, mo bọ̀ nà.
Mo gba Quran 10 náà, mo ti gbé wá, mo ti gbé díẹ̀, má wọrí. Òun ni Quran 10, Suratu Yunus. When they did, olówó Èkó, mo ti gbé dé.
Ok, ìbéè ní ìgbàdo, ìbéè ní ìgbàdo tó ń gbóná o.
Ẹ á máa ẹ kọ́kọ́ sọ̀rọ̀ mi o, ṣé ń gbọ́ mi?
Ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká kà.
Tí nídìí ọ̀rọ̀ ẹ̀ rà kà.
Ẹ pa máìkì yẹn, jẹ́ ká kà. Ìbéè ní ìgbàdo.
So ẹ̀yin èèyàn, wọ́n ní Tinubu bá ń run yín àbí òkè torí bá ń fọ́ yín.
Torí bá ń fọ́ yín, tí mọ́tò tépo mọ́tò yín bá tán lójú ọ̀nà, tépo mọ́tò yín bá tán lójú ọ̀nà, wọ́n ní àyà tẹ̀lé kà lélẹ̀.
Ẹ ṣe sùúrù, Mr. Lawal. Mr.
Ẹni tó bá ní
Ẹ pa máìkì yín,
Lawal, tẹ bá ti fẹ́
ẹni tó bá ní jẹ̀díjẹ̀dí ńkọ́?
Mr. Lawal. Ah, bẹ́ẹ̀ ni yàrá wọ́n lè lò fún jẹ̀díjẹ̀dí.
Mr. Lawal, tẹ bá
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè lò fún jẹ̀díjẹ̀dí àtọ̀pá ẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ ni. Àti mọ́kólé, ọ̀pá ẹ̀yìn, ara ríro, ẹ̀dọ̀, gbogbo nǹkan.
Àtẹni tójú ẹ̀ bá ti fọ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo nìṣe lọ́lẹ̀ lò fún ẹni tó bá jẹ májèlé náà, ó lè lò gbogbo nìṣe.
Irọ́, kò lè, kò ṣiṣẹ́ fẹ́ni tójú ẹ̀ bá fọ́ ò, torí ńgbà tá lọ bá mú ọmọ.
Ó ń ṣiṣẹ́ sẹ́ àkànbẹ. Ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká kà náà.
Gbogbo nìṣe náà ń sọ.
Gbogbo nìṣe lọ́dún ń ṣiṣẹ́ tó ní abánigbàgbọ́.
Wọ́n ní when they When they did,
Nígbà tí wọ́n ṣe é,
Moses said,
Moses wí pé,
"What you have produced is mere magic."
Nǹkan tó ṣe yìí, ó jẹ́ nǹkan àràǹbárà, nǹkan ìyàlẹ́nu.
Allah will surely make it useless.
Allah máa jẹ́ kó má jámọ́ nǹkan kan.
Kó pasán.
Á jẹ́ aṣọ di jámbútẹ́.
Allah máa sọ dasán.
Aṣọ di jámbútẹ́, nǹkan kò ní jámọ́ nǹkan kan.
For Allah certainly does not set right the work of the corruptors.
Allah nítorí òun ò tiẹ̀ fẹ́ fojú rí nǹkan tó wáyé pé bí yá ó rí bákan àbàkan bákan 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 tí ò jọra wọn. So ẹ jọ, gbogbo ilé tẹ bá ń wò wá, ẹni tó bá rí bí Mr. Lawal ń sìn, tẹ lọ fi ọmọ sílé kéwú wọn, ṣé mọ̀ pé nǹkan tó máa kọ́ ọmọ yín, wọ́n á sọ fọ́mọ yín pé kó lọ gbáyà síbọn, àwọn ti ka kéwú kan sínú omi, kó lọ bá wọn, kó lọ fàyà gbà bọ́n, kó lọ fàyà gbàdá bọ̀ báyìí sìn. Ṣe rí pé Mr. Lawal Ẹ jẹ́ adélẹ̀, ẹ jẹ́ adélẹ̀, ẹ jẹ́ adélẹ̀.
Mr Olówó Èkó, ẹ jẹ́ kí
Ṣe rí sìn pé nǹkan tí Mr. Lawal mú wá yín sìn, in fact, ẹ wọ, ẹ jẹ́ n pa mic torí mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ mo káwọ́ sókè, mo kẹ́lómi gba mic.
Ẹ jẹ́ kí ẹ jẹ́